Tó mo kí yín o, ẹ mà káàbọ̀ sórí ilé iṣẹ́ wa ò wípé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa lábàá wá, ẹ̀yin náà lábàá bá. Ìròyìn lẹ́tíkẹ́ ó gbẹ́nu tán. Ah, bàbá Tinubu ṣe bẹ́bẹ́. Kódà eléyìí tí bàbá Tinubu ṣe yìí gan, Nàìjíríà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbèsè, torí wípé ṣé ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé gbèsè látúwọ̀ yìí? Now, breaking news: ìjọba Nàìjíríà, ìyẹn Nigeria presidency, wọ́n ná 5.4 billion lórí àwọn ọkọ̀ tuntun, ṣùgbọ́n wọn ò náání gbèsè. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n tún lọ ra another ọkọ̀. Bẹ́ẹ̀ ni o, wọ́n ra àwọn ọkọ̀ ₦5.1 billion. Hey, hey, hey. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ṣe mọ̀ pé wọ́n ti prepare budget 2025? Bẹ́ẹ̀ ni, mo ní kí n gbé yín débẹ̀ ni. Fún wọn tó o bá mọ̀, wọ́n ti prepare budget 2025 and wọ́n dẹ̀ ti bu ọwọ́ lu ìwé tí gbogbo rẹ̀ ń lọ bí ₦48 trillion fún 2025 budget. Nàìjíríà, àsan gbèsè. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé ìgbà tí Sowore break gbèsè dá, ó jẹ́ kó yé wa pé gbogbo èèyàn ló ti jẹ gbèsè báyìí. Ó jẹ́ kó yé wa pé ọmọ inú oyún tó bá ṣe ń bí báyìí, ó ti jẹ gbèsè. Ẹ mọ gbèsè tó dẹ̀ yẹ, each one had to pay ₦620,000. Nínú ẹ̀ ni bàbá Tinubu ti lọ ra mọ́tò yìí. Now, the Nigeria presidency recently spent ₦5.1 billion in 3 weeks. Láàárín ọ̀sẹ̀ 3 ni o. Láàárín ọ̀sẹ̀ 3, wọ́n dẹ̀ fi ra ọkọ̀ 26 vehicle, ọkọ̀ 26 vehicles for the State House. Hey! Mọ́tò 26 lọ fi ₦5.1 billion rà. Hey! Economic challenge combined with ₦9.2 billion spent, ìyẹn ní 2024 yìí ni o. Ní ìbẹ̀rẹ̀ 2024 yìí ni wọ́n ti kọ́kọ́ ná ₦9.2 billion tí wọ́n lọ́kọ́ ná yẹn tẹ́lẹ̀ o. Now, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá ná another ₦5.1 billion lórí ọkọ̀. Gbogbo ẹ̀ lọ bí ₦14.4 billion lórí ọkọ̀. We never see anything, never see something. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí ẹjọ́ ṣé nínú gbogbo rògbòdìyàn ní bàbá Tinubu tún lọ ń ra mọ́tò. Bàbá Tinubu ra mọ́tò láàrin ọ̀sẹ̀ 3. Wọ́n ra mọ́tò 26 fún State House láàrin ọ̀sẹ̀ 3. Láti August 18 títí di September 9 ni wọ́n fi ń ra mọ́tò yẹn. You never see anything. Ah, Nàìjíríà, ṣé ẹ ti rí wípé àwọn aráabí yìí, bámúbámú ni mo yó, mi ò mọ̀ bébi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, bámúbámú ni mo yó, ìlú kò kàn mí kò kàn mí ni wọ́n ń lù. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe ná o. Public report, wọ́n fi jẹ́ kó yé wa wípé 3.4 billion was used on spent on August. Bẹ́ẹ̀ ni, 3.4 billion yẹn, wọ́n fi ra ọkọ̀ 18. Bẹ́ẹ̀ ni, 16 Toyota Prado SUV. Hey, kódà 2023 àti 2024 model ni wọ́n rà, tó dẹ̀ jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan ó ń cost ₦212 million. Hey, hey, another one tí rèé o, ìmí cost 1.7 billion yìí tí wọ́n ná ní September ọjọ́ kẹsàn-án yìí. Wọ́n fi ra Toyota Camry V4, wọ́n fi ra 10 tó jẹ́ pé 2023 model, tó dẹ̀ jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan yẹn cost ₦170 million each. Lẹ́nu March sí May ní 2024, wọ́n ti ná previously, tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ná ₦9.2 billion lórí ọkọ̀, bringing total to State House vehicle expenses for this 2024 now is ₦14.4 billion. Kí ló dé? Kí là ń rà? Ẹ wo, ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún.
Ẹ wo báwọn aráabí ṣe ń powó ìlú kúmọkùmọ, ẹ wo bó ṣe ń bowó ìlú jẹ́. Wọn ò láàánú o. Kódà wọn ò wulẹ̀ sọ̀rọ̀ sí pé báwo ni ìlú tó lè ṣe máa rọ̀. Wọn ò wulẹ̀ mẹ́nu bà ohun gbogbo oúnjẹ ṣe lọ sókè, ṣùgbọ́n wọ́n ra mọ́tò, ṣùgbọ́n wọ́n náwó bó ṣe wù wọ́n. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Ẹ gbé kínní wá, èmi ló kọ̀. Bẹ́ẹ̀ ni o, see where tribalism and religion lead us to. Ah, ó mà ṣe o. This Tinubu àti member ẹ̀, hey, ètò ìṣèjọba wọn, it's satanic. Èmi kọ́ ni mo sọ o. Ẹ gbọ́ o, did he allow Buhari to live with all the State House? Rárá o. Gbogbo ọkọ̀ tí Buhari rà nígbà State House yẹn, ṣé Buhari ṣó gbé lọ ni? Kí ló ṣe tó lè máa wá tó fi jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ṣí míì jáde? If this story are true, then this government is not serious. Bẹ́ẹ̀ ni, wọ́n serious o. Wọ́n ná adúrú owó yẹn lórí ọkọ̀. Bẹ́ẹ̀ ni, lórí ọkọ̀. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ rí ìdí tá a fi sọ pé Yorùbá Nation la fẹ́. Ṣé rí ìdí tá a fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún? Nítorí wípé àwọn aráabí yóò láàánú àwọn aráàlú. Bẹ́ẹ̀ ni, this is just a government who care less about citizens. Wọn ò láàánú aráàlú. Kí ló ṣe ọkọ̀ 2023 model? Bẹ́ẹ̀ ni o, èyí tó lò tẹ̀sí bá ṣẹ̀ṣẹ̀ rà kọ́ ní early this year ni, kí o tó wá jẹ́ pé míì wọ́n ti rà mí. It's a country with misplaced priority. Gbogbo àwọn olórí wa, wọn kàn ń kówó ìlú jẹ ni. Ẹ wo, ẹ̀yin àmì bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation ló lè ṣe o. Bẹ́ẹ̀ ni o, even when the poor are passing out, hey, when they are all facing this nation, kí ló ṣẹlẹ̀ sáwọn yẹn? Ṣe ni 99.9 leaders wa tó jẹ́ àwọn olórí wa, wọ́n travel by plane. Ọmọ wọn ò sí nílẹ̀ yìí, ẹbí wọn ò sí nílẹ̀ yìí, débi pé wọ́n fẹ́ mọ ìyà. Ẹ wá wò ó, ṣé ìjọba náà rèé? Ìjọba tí ò láàánú mẹ̀kúnnù, bíi kọ́mọ wọn lọ UK, bíi káwọn lọ sí Dubai, wọ́n wá sọ di tọ́ ibẹ̀ kẹ̀dẹ̀ lára ìlú wà nílé tí ìyà ń jẹ wá. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, àṣemọ́ ẹ pín orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. La fi sọ pé ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ share, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni, no retreat, no surrender. La fi sọ pé àgbẹ̀ ọmọ ní roko títí kó gbàgbé lẹ̀, bó pẹ́ bóyá onílé àrèlé o. Ó dàbọ̀.